Orí mi jà fún mi, ẹlẹ́dàá mi má gbà Bọ́dé, aláṣẹ lọ́run jọ̀wọ́ o, wá ṣàtúnṣe sáyé mi o. Orí mi jà fún mi, ẹlẹ́dàá mi má gbà Bọ́dé, aláṣẹ lọ́run jọ̀wọ́ o, wá ṣàtúnṣe sáyé mi o.
Orí mi dákun, orí mi ò gbọ́dọ̀ gbé mi débi ire mi. Ẹ̀dá mi dábọ̀, ìṣẹ̀dá mi jọ̀wọ́ gbé mi débi ayọ̀ mi.
Orí mi dákun, orí mi ò gbọ́dọ̀ gbé mi débi ire.
Ó gbọ́dọ̀ gbé mi débi ire mi o.
Ẹ̀dá mi dábọ̀, ìṣẹ̀dá mi jọ̀wọ́ gbé mi débi ayọ̀ mi. Orí mi dákun, orí mi ò gbọ́dọ̀ gbé mi débi ire.
Dandan ni, dandan ni, dandan ni, dandan ni, dandan ni òye.
Ìṣẹ̀dá mi jọ̀wọ́ gbé mi débi ayọ̀ mi.
Listen, orí yéye ni mo gùn o, ara mi àṣẹ ló pọ̀ níbẹ̀ ó jàre. Orí yéye ni mo gùn o, ara mi àṣẹ ló pọ̀ níbẹ̀ ó jàre. Bọ́mọdé bá kọyán alẹ́, àwọn àgbààgbà á fọ̀rọ̀ ìtàn balẹ̀ o. Àní kó rí mi dákun jọ̀wọ́, máa fi mi sílẹ̀ fún ìyà jẹ orí o.
Orí mi dákun, orí mi ò gbọ́dọ̀ gbé mi débi.
Ó gbọ́dọ̀ gbé mi débi rèé o.
Ẹ̀dá mi dábọ̀,
Dandan máa kọrin, máa kọrin lọ́wọ́ lọ́wọ́ níjọba.
jọ̀wọ́ gbé mi débi ayọ̀ mi. Orí mi dákun, orí mi ò gbọ́dọ̀ gbé mi débi.
Ó gbọ́dọ̀ gbé mi débi rèé.
Ẹ̀dá mi dábọ̀, ìṣẹ̀dá mi jọ̀wọ́ gbé mi débi ayọ̀ mi.
Dandan ni, dandan ni, dandan ni, dandan ni. Kristi bó bá dọjọ́ ìṣòro, orí ire ni màá ké pè o. Àní bó bá dọjọ́ ìṣòro dandan, orí mi ire ni màá ké pè dandan. Yé nítorí nígbà ìpọ́njú o, ẹbí ẹni lè dání lásìkò ìṣòro, ìyàwó ẹni lè sá fún ni. Àní kó rí mi dákun jọ̀wọ́, máa fi mi sílẹ̀ fún ìyà jẹ orí o.
Orí mi dákun, orí mi ò gbọ́dọ̀ gbé mi débi.
Ó gbọ́dọ̀ gbé mi débi re mi dandan ni.
Ẹ̀dá mi dábọ̀, ìṣẹ̀dá mi jọ̀wọ́ gbé mi débi ayọ̀ mi. Orí mi dákun, orí mi ò gbọ́dọ̀ gbé mi débi ire.
Orí mi dákun o. Wá gbé mi débi re, débi ayọ̀.
Dábọ̀,
Máa kọrin náà, máa kọrin lọ́wọ́lọ́wọ́ ní ṣọ́la o.
jọ̀wọ́ gbé mi débi ayọ̀ mi.
Lísì, ibi orí gbé dolówó, àkàrà orí lọ dín tèmi. Ibi orí gbé dọlọ́lá láyé o, ẹ̀dá mi bá mi yan tèmi. Torí àfàìlà ọjọ́, bọ́jọ́ bá ti là máa ka dọ́là o. Àìfàyọ òṣùpá, bóṣùpá bá yọ ògo tèmi máa búyọ orí o.
Orí mi dákun, orí mi ò gbọ́dọ̀ gbé mi débi.
Wá gbé mi, wá gbé mi, wá gbé mi, gbé mi, gbé mi, gbé mi,
Ẹ̀dá mi dábọ̀, ìṣẹ̀dá mi jọ̀wọ́ gbé mi débi ayọ̀ mi.
Orí o.
Orí mi dákun, orí mi ò gbọ́dọ̀ gbé mi débi ire mi.
Dákun dábọ̀ o, Jọ̀ọ́.
Ẹ̀dá mi dábọ̀, ìṣẹ̀dá mi jọ̀wọ́ gbé mi débi ayọ̀ mi.
Jọ̀ọ́. Listen, orí làbá máa bọ̀, àbá fòrìṣà sílẹ̀ o. Orí làbá máa bọ̀ o, àbá ti fòrìṣà sílẹ̀ o. Nígbà tí ikú mi pa ni, ẹ béèrè kí lóríṣà mi wo. Nígbà tárùn mi sọ ni o, ará mi kí lóríṣà mi ṣe. Sọ pé kó rí mi dákun jọ̀wọ́, má fi mi sílẹ̀ fún ìyà jẹ orí o.
Orí mi dákun, orí mi ò gbọ́dọ̀ gbé mi débi.
Ó gbọ́dọ̀ gbé mi débi rẹ̀ ní dandan ní dandan ní dandan ní dandan.
Ìṣẹ̀dá mi jọ̀wọ́ gbé mi débi ayọ̀ mi.
Ó dájọ́.
Orí mi
Pín lọ́rùn àwa dáyé tó ojú kan ni o. Àní àkúnlẹ̀ àyàn pín lọ́rùn o. Àwa dáyé tán ojú kan wá. Èèyàn fẹ́ kárẹ̀rù ká sọ láyé, orí ẹni náà ní kò ní yọ. Èèyàn fẹ́ kárẹ̀rù ká sọ o, orí ẹni ní kò ní yọ. Ẹ sọ pé kó rí mi dákun jọ̀wọ́, kó má fi mi sílẹ̀ fún ìyà jẹ orí o.
Orí mi dákun, orí mi gbọ́dọ̀ gbé mi débi ire.
Gbọ́dọ̀ gbé mi débi
Ẹ̀dá mi dákun, ìṣẹ̀dá mi jọ̀wọ́ gbé mi débi ayọ̀ mi.
Ó dẹjọ́.
Orí mi dákun, orí mi gbọ́dọ̀ gbé mi débi ire mi. Ẹ̀dá mi dákun, ìṣẹ̀dá mi jọ̀wọ́ gbé mi débi ayọ̀ mi.
Bí mo bá lówó lọ́wọ́, orí nu mo rò forí mi wọ́ ni. Ire gbogbo tí mo ní láyé, orí ni ó rò fún orí mi wọ́ ni. Bí mo bá lówó lọ́wọ́ sẹ́, orí ni mo rò fún orí mi wọ́ ni o. Ire gbogbo tí mo ní láyé, orí ni ó rò fún orí mi wọ́ ni. Àní kó rí mi dákun jọ̀wọ́, má fi mi sílẹ̀ fún ìyà jẹ orí o.
Orí mi dákun, orí mi kò gbọ́dọ̀ gbé mi débi
Ó gbọ́dọ̀ gbé mi débi ire.
Ẹ̀dá mi dákun, ìṣẹ̀dá mi jọ̀wọ́ gbé mi débi ayọ̀ mi.
Dandan máa kọrin là máa kọrin lówó ìṣọ̀lá o. Jọ̀wọ́ o, jọ̀wọ́.
Orí mi dákun, orí mi kò gbọ́dọ̀ gbé mi débi ire mi. Ẹ̀dá mi dábọ̀, ìṣẹ̀dá mi jọ̀wọ́ gbé mi débi ayọ̀ mi.
Alright, orí pẹ̀lẹ́ àtètè níran, àtètè gbé ní kó ṣà ó tó gbé ní. Orí pẹ̀lẹ́ àtètè níran, àtètè gbé ní kó ṣà ó tó gbé ní. Kò sóṣà tí gbà ní gbé láyé láì sátìlẹ́yìn orí ẹni. Kò sóṣà tí dá ní gbé láyé bíṣẹ́ láì sátìlẹ́yìn orí ẹni yeye. Àní kórí mi dákun jọ̀wọ́, ẹ̀bẹ̀ mo bẹ̀ o, kó má fi mi sílẹ̀ fún ìyà orí o.
Orí mi dákun, orí mi kò gbọ́dọ̀ gbé mi débi ire mi. Ẹ̀dá mi dábọ̀, ìṣẹ̀dá mi jọ̀wọ́ gbé mi débi ayọ̀ mi.
Orí o.
Orí mi dákun, orí mi kò gbọ́dọ̀ gbé mi débi ire mi. Ẹ̀dá mi dábọ̀, ìṣẹ̀dá mi jọ̀wọ́ gbé mi débi ayọ̀ mi.
Á orí mi ò bá má sọ kò gbọ́, ẹ̀dá mi má má bá wọn dúró bàbọ̀dé. Orí mi ò bá má sọ kò gbọ́ òye, ìṣẹ̀dá mi kò dẹ̀ má má bá wọn dúró gbàbọ̀dé. Ẹ sọ pé kórí mi dákun jọ̀wọ́, orí gbogbo wa kó má fi wá sílẹ̀ fún ìyà jẹ gbogbo wa pátá o.
Orí mi dákun, orí mi kò gbọ́dọ̀ gbé mi débi ire mi.
Ọ̀rẹ́ torí ẹ mú o, mo bẹ̀bẹ̀ sílẹ̀ tún máa rẹ̀ ọba
Ẹ̀dá mi ìṣẹ̀dá mi jọ̀wọ́ gbé mi débi ayọ̀ mi.
Orí jọ̀wọ́, orí jọ̀wọ́, orí o, orí o, orí o, orí o, dúró máa yọ.
Débi ire mi.
Ó gbọ́dọ̀ gbé mi débi rẹ̀ ní ọlá mi ní kọrin kọrin.
Ìṣẹ̀dá mi jọ̀wọ́ gbé mi débi ayọ̀ mi.
Listen. Bóyá orí mi má sọ pé ó gbọ́ o. Gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ o. Yeah. Ìṣẹ̀dá mi má sọ pé ó ṣe o. Àdúrà tèmi bá ti gbà o.
Sọ pé o gbọ́ o. Gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ o. Ìṣẹ̀dá mi má ṣaláìṣe o. Àdúrà tèmi bá ti gbà.
Orí mi.
Bá mi ṣe tèmi.
Orí mi.
Bá mi ṣe tèmi, bó ṣe ṣe ti Raymond, ṣí bàbá Ṣọlá, ọmọ ọlá ìtàn, tọ́ba láṣẹ, ọ̀fọ́là, aláṣẹ Bala Group of Companies, jàre bá mi ṣe tèmi.
Orí mi.
Bá mi ṣe tèmi.
Orí mi.
Bá mi ṣe tèmi, bó ṣe ṣe ti Raymond, ṣí bàbá Ṣọlá, ọmọ ọlá ìtàn, tọ́ba láṣẹ, ọ̀fọ́là, aláṣẹ Bala Group of Companies, jàre bá mi ṣe tèmi.
Bàbá jẹ́ kí tèmi ṣeé ṣe o.
Ìtọ̀nà rẹ́bù Olúgbénga ọmọ Owólabí, Olú ọmọ ọ̀fìfẹ́, aláṣẹ Tẹ́lá Hotel, bàbá bá mi ṣe tèmi.
Bàbá jẹ́ kí tèmi ṣeé ṣe o.
Ìtọ̀nà rẹ́bù Olúgbénga ọmọ Owólabí, Olú ọmọ ọ̀fìfẹ́, aláṣẹ Tẹ́lá Hotel, bàbá bá mi ṣe tèmi.
Mo mọ̀yànjọ́. Mr President ló ti mọ̀yàn o.
Àwọn èèyàn tó sanwó ènìyàn yàtọ̀ sáwọn gbàǹsù ẹ̀yọ̀.
Mo mọ̀yọ̀ sẹ́. Ọlá mi ni ìbò ti mọ̀yọ̀ o.
Àwọn èèyàn tó sanwó ènìyàn yàtọ̀ sáwọn gbàǹsù ẹ̀yọ̀.
Mo mọ Honorable Gbẹ̀ngà Owólabí o. Olú ọmọ of Ifẹ̀ oníṣó níbẹ̀. Ọkọ̀ olórí Ọmọlọ́lá mo kí ẹ. Chiamaki Medical International. Aláṣẹ Zella Hotel o. Aláṣẹ Fẹ́lifà Nigeria Limited o. Símọ́símọ́ ló ti mi ọbẹ̀ so. Ẹ bá mi nìṣó sífẹ́ ọ̀ ni. Mo mọ Dọ̀tún sómú ìwà o. Òyìnbó ẹlẹ́sànà pẹ̀lẹ́ olówó ìgbà yìí. Ọmọ òdòlé ẹni oyè yìí kàn ní. Aláṣẹ Samtec Nigeria Limited. Ní mo mọ̀yọ̀ sẹ́. Ọlá mi ní ìmọ̀ mọ̀yọ̀ ṣẹ́.
Àwọn èèyàn tó sanwó ènìyàn yàtọ̀ sáwọn gbàǹtú ẹ̀yọ̀.
Tiwa ní Gbẹ̀ngà Ògúndípẹ̀ o. Aláṣẹ GOS òyìnbó oníkókó. Àwọn Ìdòwú òbèǹbè o. Aláṣẹ Nobility Stores o. Distributor so all Nigeria Breweries o. Ṣètọ́jú Raimi Alẹ́ṣinlọ́yẹ́. Honorable Alhaji Samo Báròdé o. Director Alex Raimi International o. Tọ́jú yàyà mi Bákàrè o. Insurance manager mọ́tò dílà o. Tiwa ní òmù ní director o. Àwọn tó sí connection o. Ẹ ṣètọ́jú Ọ̀túnba Adédayọ̀ dáadáa. Ọlájídé ọmọ Abíóyè. Ọmọ wọn nílà ọ̀rọ̀ gbó. Ọkọ̀ Fọlákẹ́mi Ìyábọ̀dù. Bàbá Yọ̀mídé Adédayọ̀ jẹ́jẹ́. Tímọ́tímọ́ Abíọ́dún Ọláyítán. Àwọ̀ Adékànbí Tẹ́ni Ọlá o. Àwọ̀ Ayọ̀ Bẹ́sí of London o. Bá mi tọ́jú Akíṣẹ́ Dámilọ́lá ṣubí o. Àwọn sìnmi ọlá mi ní yìí kọrin kọrin. Ẹ̀kọ́ bá wó gbọ́rọ̀ o, Káyọ̀dé. Oníbòkun ọ̀fìbòkun. Ọkọ̀ Lady Evangelist Fọláṣadé o.
Ọkọ̀ Bridget tímọ́tímọ́ wá mìíràn ẹ fẹ̀sà òkè. Mo kí wọn kí wọn kábíyèsí, mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀ta, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, arọ́bá pín lọ́ba máa pa o. Àwọn tèmi ẹ kí bóyè nza mọ́tò àwọn pèsè yìí aṣọ́pọ̀ aláṣẹ ENL Nigeria Limited, àwọn Lagos Collection. Mo mọ̀ yan gan o, Mr Pretty, mo mọ̀ yan pa.
Àwọn èèyàn tó sanwó ènìyàn
Mo
yàtọ̀ sáwọn bá tún ẹ̀yọ́.
Oní mo fẹ́ ọlá mi ní mo mọ̀ yan gan.
Àwọn èèyàn tó sanwó ènìyàn yàtọ̀ sáwọn bá tún ẹ̀yọ́.
Babalọ́lá Òjó Gbẹ̀ngà, aláṣẹ Bọ́ba Jó International o, tímọ́tímọ́ ayọ̀ òjijì o, ṣètọ́jú Fẹ́mi Ajétọ́mọ bí o, ayọ̀ àṣẹgbọ́rọ̀ ṣàní fádà tiwa, àwo tòun bébé Gbẹ̀ngà, àwo Yẹkúnlé mi Ṣẹ́gun pẹ̀lẹ́, àwọn tèmi ọlá mi níyì gọ́gọ́. Mo mọ̀nà rébù sànyà mìíràn o, Ọ̀túnba táyé ṣe ọ̀fìrà gbìjì, ọkọ̀ adérí ìkẹ́ mo kí ẹ, bàbá Ọláìdé, bàbá oyin dàmọ́lá o, bàbá Yọ̀mídé ṣàlọ́ lọ́rọ̀ mi, aláṣẹ Penny Derrick International, ṣètọ́jú Ọ̀túnba Gbẹ̀ngà Ọlákólù, tímọ́tímọ́ igi ayẹni, àwọn máyọ̀wá Adéjọ́rìn, àwọn tèmi Mr Pretty lẹ́rí ẹ. Òjò Tayọ̀ ṣálọ ní tèmi o, orí ọ̀fẹ́ ọmọ wọn ní Jésù ọ̀dáyé, ọkọ̀ fún mi fún mi bébì o, bàbá sí mi, bàbá Jídé, bàbá Wúrà, bàbá Ṣàrọ̀, bàbá ẹ̀rí Olúwa lọ lọ́rọ̀, aláṣẹ orí ọ̀fẹ́ guest house, tímọ́tímọ́ akọ̀gùn Adéoyè, bàbá lókun, tímọ́tímọ́ Báṣọ̀run Kọ́lá, bá mi ṣe tọ́jú Jùmọ̀kẹ́ Àjàyí o, àwọn tèmi ọlá mi nìyí o, ẹ ṣètọ́jú ọlá ní ìblẹ̀sì o, Adétóyè, àwọn Canada Collection o, olùblẹ̀sì ọmọ wọn lákùrẹ́ àkókò, ọkọ̀ haisa ṣáló ní tèmi, aláṣẹ Blessed Share Travel and Tour Agency, Sòrótò ṣáláwọn wà o, bá mi tọ́jú Abímbọ́lá o, Olúwaṣóyìn ọmọ Fásọ̀ọ́sìn pẹ̀lẹ́, onímọ̀ọ́mọ̀ lẹ́sẹ̀ ọlá mi nìyí mo sì mọ̀ yọ yé.
Àwọn èèyàn tó sanwó ènìyàn yàtọ̀ sáwọn bá tún ẹ̀yọ́.
Ọmọ Fásọ̀sì máa gbọ́rọ̀ mi lọ o, ṣé wọ́n láyà Kẹ́hìndé o, Abímbọ́lá Ojúmọ́ṣù, bàbá Olúwa nífẹ̀ẹ́ sí mi, bàbá Glory, àwọn the Royal Covenant Venture, àwọn UK Collection, bá mi tọ́jú alájàṣẹ́rí Ayádébánjọ pẹ̀lẹ́, Ọláyẹmí kọ́ Ayọ̀míṣore, àwọn sì ní Mr President nìyẹn. Ẹ ṣètọ́jú Festus Adéwálé Alóńgẹ́, ọmọ lójú World of Entertainment, àwọn tèmi, bá mi tọ́jú Oyèkànmí ọmọ nítàn Matthew, àwọn Philadelphia Collection US, Ọlámíníyì pẹ̀lẹ́, Ọ̀nàrẹ́bù Adéníyì Bámidélé o, Zangaro wáṣálẹ̀gbọ́n mi Zango, bá mi tọ́jú Ọ̀nàrẹ́bù Sọjí Lóńgẹ̀ o, àwọn tèmi Mr President nìyẹn. Fanimokun family mo kí ẹ o, agbowórin àwọn tèmi ni o, mo mọ Fájúkẹ́ family o, Gbàmílà rẹ́ńtà jọba mo kí ẹ kí ẹ, Olúmídé ọlá nípẹ̀kun o, tímọ́tímọ́ o tí tọ́jú Ṣọlá, àwọn tèmi fẹ́ bó fa collection o, lásàyè alálùmọ́lẹ̀ o, ẹ bá mi kí àlùkò Olúbùnmi o, dúdú Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, olówó orí ọkọ̀ Victoria o, bàbá yẹn ju Olúwa, bàbá ẹ̀yí ọlá, símọ́símọ́ Túnjí Àlàdé o, arámọkọlẹ́kìtì, àwòjídé Kádírì, àwọ̀ akíkìkì owó mọ́kí ẹ nígbàrọ̀, àwọ̀ akínọlá òbẹ́bẹ́.
Mo mọ Honorable Kenneth Ọpẹ́bí. Àwọn sèmi ìdí àṣọ. Mo mọ̀ sẹ́. Mr. President ló ti mọ̀ yọ.
Àwọn èèyàn tó sanwó ènìyàn.
Ọ̀sánwó mi ọlá mi níyì.
Yàtọ̀ sáwọn bá tí ó yọ.
Èyí á mo mọ̀ yọ. Ọlá mi níyì mo ti mọ̀ Mr. President.
Àwọn èèyàn tó sanwó ènìyàn.
Ọ̀sánwó mi kárakára.
Yàtọ̀ sáwọn bá tí ó yọ.
Ọlá ìtàn Alfonso lẹ́gbọ́n mi o, ṣíòkè ọkọ̀ kẹ́ni bàbá wísìn ọlá ìtàn o, tímọ́tímọ́ Túnjì káfí o, àwọn olúwọlé bàbá Túnde o, olókùúta tímọ́tímọ́ Ṣẹ́gun Pẹ́lẹ̀, tímọ́tímọ́ Mákindé omi Kórèdé mákàn àwọn tèmi ni bó ṣe jọmọ mo kí ẹ kí ẹ Àkíọ́lá ìjọba òṣàlù kan ọmọ wọn lẹ́fọ̀ọ́ láàyè o, bàbá Lẹ́kan bàbá Emmanuel olówó orí ọkọ̀ Ayọ̀ọ́lá o, Ọlárẹ̀mí àwọn tèmi ọlámi níyì gangan, Ọláìtàn Victor ṣálẹ́gbọ́n mi books olówó orí ọkọ̀ Janet Ọláìtàn àbúrò tí Kọ́lápọ̀ Ọláìtàn o, àbúrò Kẹ́hìndé ẹ̀gbọ́n Alex Spajero ẹ̀gbọ́n Láwálé lórí tèmi àwọn tèmi Mr Prestige gbọ̀ngàn oyèlẹ́yẹ ṣálẹ́gbọ́n mi dáadáa ṣèmi sọpẹ́ Ezekiel ọkọ Mary adé o, bàbá Gbénga bàbá Bọ́lá bàbá tó fún mi tímọ́tímọ́ Lágòkè Káyọ̀dé tímọ́tímọ́ Tọ́pẹ́ Fásán àwòṣe wọn lápàdé o, àwọn tèmi ọlámi níyì gbọ̀ngàn Dáramọ́lá Ọlátúnjì mo kí ẹ kẹ́ ọsímẹ́tì ṣètọ́jú Dáramọ́lá Bùkọ́lá o, bàbá Yọ̀mí dé ṣálóní tèmi tímọ́tímọ́ Bùsí Akérèlé àwa ti fẹ́ kófà collection tipẹ́tipẹ́ o, Thompson Abáyọ̀mí o, ABY ọlọ́pẹ́ ṣálẹ́gbọ́n mi dáadáa olówó orí ọkọ̀ búkì o, bàbá Yọ̀mí dé bàbá Marvelous tímọ́tímọ́ àrò fashion designer o, ìjìnlẹ̀ jìmí ṣọ́láńkẹ́ bàbá àgbà fábàdà mo mọ̀ yọ̀ bàyẹ́ Mr Petty mo ti mọ̀ yọ̀.
Àwọn èèyàn tó sanwó ènìyàn.
Wọ́n sanwó mi kárakára.
Yàtọ̀ sáwọn bá tí ó yọ.
Oní mo mọ̀ yọ̀ sẹ́. Ọlá mi níyì mo mọ̀ yàn gan, mo mọ̀ yàn.
Àwọn èèyàn tó sanwó ènìyàn.
Ọmọ fún wọn tán mo mọ̀ wọ́n sanwó.
Yàtọ̀ sáwọn bá tí ó yọ.
Ẹ bá mi kí bàbá mi o, Ọ̀nàrẹ́bù Ọlátàpọ̀ ọmọ Láìtàn, bàbá Jìmí bàbá Folúkẹ́ o, bàbá Ọlátọ̀mídé mo kí ẹ kí ẹ o, bàbá Olúwa bàbá Olúwa Sanmi, bàbá Bolúwa ti fẹ́ pẹ̀lẹ́, ẹ̀gbọ́n Ọlákẹ́hìndé Ọláìtàn o, kágò rẹ́kọ̀dì studio ṣètọ́jú Ọláìtàn Alex ọkọ̀ Fúnmilọ́lá Spajero Ventures àwọn tèmi ni gbogbo Adéyẹmọ family pásápásá mo kí ẹ bá mi ṣètọ́jú mọ́tà mi Lady Evangelist Monísọ́lá Ọláìtàn o, láì mo kí ẹ kí ẹ o, àwọn oníyí Àjàyí àwọn labulẹ̀ ṣòwò lẹ́kọ̀ọ́ gbogbo Lagos collection àwọn sì ní Mr Prestige rèé ẹ bá mi kí ẹ ní good point àwọn sèmi ọlámi níyì gbogbo bambos pásápásá mo kí o, àkọlà fọmọ lórí o, mo ní mo mọ̀ yàn gan sẹ́ Mr Prestige mo mọ̀ èèyàn gan, mo ní mo mọ̀ yàn gan o, ọkọ̀ skele bébì mo mọ̀ yàn gan, mo ní mo sẹ́ Mr Prestige mo ti mọ̀ yàn.